Àtètè délé sẹ́mìlà kọ́mọ jẹ́. Báńkì wọn ní sàgbà sàgbà, bàbá báńkì wọn ní mẹ̀sọ̀mẹ̀sọ̀, báńkì wọn ní ìdùbúlẹ̀ àwọ̀ ibi ayé gbé yẹni, ibi ayé gbé yẹni lẹ̀sọ́ gbé yẹnìyàn. Torí ìran ọdẹ apẹ̀rin ní ngòdó, ìran ọdẹ apẹ̀fọ̀n ní ngòtìtà. Ẹni bá gbànà kí àgbẹ̀ náà kí máa ṣẹnu pápá lélẹ̀ láńtayọ̀ àbàǹbà oṣù. Ọdẹ anígbàjúmọ̀ oògùn àdùbí ẹ̀ńkáyọ̀ ànumọ̀ bí ẹyẹ àtẹ̀sẹ̀ bí nìgè kóbi kọ́rùn la iná ń jẹ́ aládé orí mo mọ̀ tí ń jẹ́ dáadáa jí kóbi kọ́rùn àjànjẹ ẹ̀wọ̀n àdùbí kò kọ́ mu inú ìyá ṣé bóminú bàbá làdùbí mọ̀ kọ́ ọ̀dà tí wọ́n ká ọ̀dà yà wọ́n yàgàyàgà. Àdùbí bá wọn lé ní ó pe ní bàbá mi bá wọn léjì ó pe jì ó bá wọn lọ́wọ́ wọ́rin àpá yeye nínú wọn. Òṣùṣù papọ̀ tí ń sánmọ́ ní gbàrà bírò ẹ̀sìn látayọ̀ àwòrán ẹ̀wọ̀n wèrè pé oníbì kan àgbámú gbogbo ara ní fi ń jó ní wàyí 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 arámọ̀ tí ó gbọ́n tọ́ bàbá ẹ̀ lọ́rùn lọ ọ̀sán wọn yìí pọ́n kú ọ̀gànjọ́ yìí garun dòdòdò aláró ìnírọ̀lá àgànjọ́ àfojúmọ̀mọ́ tómiláyọ̀ àbàbà òsì àdùbí ṣe kí n sà lọ́rọ̀ dẹ.
Abẹ́ mọ́ gbọ́ báwọn bàbá Adébáyọ̀ Àdùnbí Ìgè Àdùnbí tó jẹ́ bàbá wọn, wọ́n ṣe kí sàlárí ọdẹ.
Gọ́ngọ́ sọ.
Wọ́n ní gọ́ngọ́ sọ ọ̀rọ̀ wọn ni wọ́n ń sọ lẹ́ẹ̀kan bí àwọn ti bẹ̀rẹ̀ àrí ọdẹ, bó tiẹ̀ jẹ́ pé bàbá ò pè wọ́n jókòó láti fi kọ́ wọn gẹ́gẹ́ bí n tí wọ́n wí. Bàbá, kámọ́dé ìnàpẹ́nu, nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní kọ orin ìjálá, níbo lẹ ti kọ́kọ́ orin ìjálá tí ayé gbà á?
Bí èèyàn bá lọ sílé ẹ̀kọ́ gíga ti fáfitì, ibẹ̀ ni wọ́n ti ṣe àlàkalẹ̀ àti àpín yẹ́bẹ́yẹ́bẹ́ ní tí ń jẹ́ Yorùbá àbí ìlànà tó fẹ́ gbà, bóyá lórí ìjálá ni o, bóyá Ifá ni o, bóyá alámọ̀ ni o, gbogbo ẹ̀ ni wọ́n ó tú palẹ̀ kó fi yé èèyàn. Ìjálá àtẹnudẹ́nu òun ni ìjálá.
Ìjálá àtẹnudẹ́nu.
Àtẹnudẹ́nu ni ìjálá. Ní tó ń gbọ́ lẹ́nu ẹni tó jẹ́ bí ọ̀gá ẹ àbí aláwọ̀kọ́ ṣe, òun ló máa múlò. Èèyàn bá fẹ́ mọ ìjálá tàbí ìyẹ̀rẹ̀ Ifá, ó ní láti ní etí ìgbọ́, ọpọlọ ìkọ́rọ̀ sí àti ohùn tó já geere. Gbóhùn sókè, gbóhùn sílẹ̀ sí àárín. Ẹni tí ò bá ní ohùn kò lè yege níjàlá. Ìgbà tí mo ń gbọ́ gbogbo àwọn oríṣiríṣi ìjálá láti ẹnu bàbá mi yìí, ṣé wọn pé mo lè kọ bí méjì nínú rẹ́sọ̀
tó jẹ́ tèkìtì
tó jẹ́ ti Èkìtì yẹn, àwọn tí mo gbọ́ ń gbà yẹn nu. Bàbá kan ló kàn déédéé pè mí, rẹ́fúrẹ́ǹ ni. Àwọn ló máa ń bá bàbá mi lọ sí oko alágbàṣe ríro ń gbà yẹn. Àwọn orin yìí ni bàbá mi fi máa ń mú àwọn alágbàṣe mọ́lẹ̀. Ìgbà kan tí wọ́n ń ṣe oko ráìsì ìrẹsì, alóko ìrẹsì rẹpẹtẹ, ibi tá a dẹ̀ gbé ìrẹsì sí ó jìnnà. Ibi tó bá dẹ̀ ti jìnnà, àwọn tó ń bàyàn já ráìsì ńgbà yẹn wọn ò fẹ́ lọ. Bẹ́ẹ̀ sáà ṣe wàhálà ṣe wàhálà, àrí bí àwọn 10 lọ lọ́jọ́ tán kọ́kọ́ lọ. Ṣe rí ìgbà tí bàbá dé oko tó bẹ̀rẹ̀ àwọn orin yìí, ìgbà tán síwọ́ tán, tá ó di ọjọ́ kejì tá a tún máa wá, èmi rò pé àbí wàhálà ti ṣẹlẹ̀ ni. Tá a máa jí jáde báyìí, gbogbo ẹnu ọ̀nà wa ti kún. Wọ́n ti ròyìn fúnra wọn lọ pé wá lọ ríran wò nú igbó.
Bàbá òun sùn jálá.
Ẹ wò ó, gbogbo àwọn ìjálá yẹn òun ló mú gbogbo àwọn ọmọge, gbogbo wọn tó ń ṣiṣẹ́ yẹn ló mú wọn mọ́lẹ̀. Wọ́n lọ ròyìn ńgbà tán dé gbòòrò. Ọjọ́ kejì ṣe la tún dá àwọn èèyàn padà. Ṣó ti yé yín? Àtẹnudẹ́nu báwa ṣe ń gbọ́. Ìgbà tí ó máa yá, mo parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo wá wọ ilé ẹ̀kọ́ tó tún pè ní modern school.
Níbo la ti parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀?
Ìpa Èkìtì náà ní ìlú mi gangan gan mo ti lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Mo jáde ìwé 6. Ìgbà tó tún yá, a tún wọ modern school. Ilé ìwé ilé ìlú mi náà ní modern school wà. A ní form 1, form 2, form 3 nígbà yẹn náà, ọdún 3 ni. Ibẹ̀ náà mo ti parí. Nígbà tí mo parí, ó yẹ kí a gba fọ́ọ̀mù Ìwó kíní College of Education nígbà yẹn.
Ní Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun yìí náà.
Títí Bẹ́ẹ̀ ni, ibẹ̀ mo gba fọ́ọ̀mù, àwọn èèyàn ará èèyàn mi náà gbà. Bí bàbá mi ṣe sọ pé, "Ah, kò wọ́n tí ì sówó, ẹ̀gbọ́n mi kan wà lẹ́kọ̀ọ́ ń kọ́ṣẹ́, tíyẹn bá jáde tán ni màá ṣẹ̀ṣẹ̀ ṣe kínní." Wọ́n ṣe dá mi dúró sílé nìyẹn pẹ̀lú ọgbọ́n, torí pé kí n lè máa ràn wọ́n lọ́wọ́ nínú oko. Kì í ṣe pé wọ́n lówó àti tọ́ mi o. Èmi náà tí bàbá bá wí sí ó fẹ́ yí padà ni wọ́n bí ẹ bí gbogbo bàbá mẹ́yìn lè sọ̀rọ̀ kan kó yí padà, ṣùgbọ́n kì í ṣe bí bàbá tèmi. Torí kí ni?
Ẹ̀bà eléyìí ń gùn yín o.
Kíní kan ń bẹ, ó ń bẹ ń bì kan jura wọn lọ.
Ẹ̀bà.
Akúwarapá lórí kíní wèrè ó kan lùgbó.
Ọ̀rọ̀ ńlá rèé.
Ó láṣẹ kíní kan ń bẹ ńlẹ̀ ibì kan jura wọn lọ. Bàbá tó bí mi ju bàbá ọmọ ẹlòmíì lọ. Ọ̀rọ̀ àwàdà kọ́, kò sì jẹ́ pé arábìnrin à ń lérí kọ́.
Ẹ̀bà.
Ọkùnrin tẹ́rù lọ́dọ̀ bàbá mi látayọ̀ àwọ̀rọ̀ ẹ̀wọ̀n.
Bàbá yìí ń lágbára pọ̀.
Ọlọ́run ni, kì í ṣe pé tẹnu pé èèyàn bá dégbòrò pa ọ̀, àbí tẹ́ bá ṣèṣì bá ọmọ pa ọ̀ pàdé, tí ì ṣe ọmọ kékeré tẹ́ ní, "Ah, bàbá kan, mo dẹ̀ mọ̀ bàbá kan o nílùú pa ọ̀." Wọn ní kí lorúkọ ẹ̀? Lágbájá lágbájá ni. Ẹ bá ti ní Igi Àdùbí, ah, Igi Àdùbí náà ń pè é, olóyè ọba àmúlè. Bàbá mi ní ibì kẹta sí ọba àlù kó tó kú, kó tó jáde láyé.
Ẹ̀ ń bo làwọn ti wá kọ́ tí wọ́n bọ̀ làwọn ti kó.
Ibi tí bàbá mi ti kó, bẹ́ẹ̀ ṣe wí fún mi, bàbá kan ń pè ní Olúnlọ́yọ̀ọ́. Àwọn àgbà oníjàlá nígbà yẹn. Tó àwọn ìgbà tí bàbá mi, ẹ̀gbọ́n ìyá mi gangan gan, wọ́n pè ní Mákẹ́lì Dàda Ọmọlẹ́wà, òun ló mú bàbá mi lọ sí ìlú Ìbàdàn lẹ́bàá ọ̀dàn. Wọ́n lọ sí sọ́yà, àwọn tó ń la igi. Wọ́n bá ti gé igi ńgbà wọn, kì í ṣe pé lè tí gbogbo ẹ́ńjìn tí wálé láyé ó di tàràràrà pa yàbàyàbà ń bo igi ìrókò tó tẹ́ igi ìrókò, gẹ́gẹ́ bí ìtàn tí bàbá mi pa fún mi ńgbà yẹn. Tán bá ti bẹ̀rẹ̀ àáké tán fi ń la igi ń sìn, òun náà máa fi bá bẹ̀rẹ̀ sí gé nípa nípa nípa. Àáké náà fi ń gé igi ìrókò àti igi awó ńgbà yẹn.
nígbà yẹn
Bàbá yẹn ló mú lọ sílùú Ìbàdàn. Ọ̀dọ̀ bàbá yẹn ni bàbá mi ti lọ kọ́ iṣẹ́ sọ́yà, igi lílà. Ibẹ̀ náà ni bàbá Olúnlọ́yọ̀ọ́ yìí tó jẹ́ ọmọ Ìpaọ̀, àwọn náà wà ní Ọmọ Ìpaọ̀ ni bàbá yẹn, àwọn náà lọ sí Ìbàdàn, wọ́n lọ sí Àtìpó náà.
Ọmọ Ìpaọ̀ náà ni àwọn. Wọ́n ti pẹ́ lọ́yọ̀ọ́.
Bàbá náà, ohun ẹ̀ náà ó dùn. Olúnlọ́yọ̀ọ́ dá fàdàmọ̀dági lẹ́yìn ẹ̀tù, òbọ́sọ́lẹ̀ sobìnrin lóore nàgbọ̀n bí ọ̀ní Ṣàngógùn. Ẹnu àwọn wọ̀nyẹn ni bàbá mi ti gbọ́ ìjálá, nítorí jẹ́ kí ìjálá tiwa yàtọ̀ sí tí wọ́n yàtọ̀ sí Èkìtì nu. Bá débẹ̀, màá bá a sọ̀rọ̀ débẹ̀. Nígbà tí mo wà ní fáfitì Ifẹ̀, tí à ń pe kinní kan ní Variety Night, wọ́n pe àwọn oníjàlá láti Ọ̀yọ́, wọ́n pè nìbàdàn, wọ́n pè látòṣogbo. Àwa ṣe àwa fagagbága ní ọjọ́ Variety Night. Wà níléèwé ńgbà yẹn.
Nígbà náà. Ilé ẹ̀kọ́ wo lẹ wà gbà náà?
19 Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University.
Lẹ́wà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé pé ẹ kẹ́kọ̀ọ́ ní iléèwé gíga fásitì?
Màá fẹ́ débẹ̀.
Ẹ̀bà, yẹn ni pé ẹ kẹ́kọ̀ọ́ iléèwé gíga fásitì.
Màá fẹ́ débẹ̀ díẹ̀ díẹ̀. Ní agbára Ọlọ́run, Yorùbá mo lọ sí pọ́nbélé ńbẹ̀. 1988 ní ìfagagbága yẹn ṣẹlẹ̀. Ìgbà tá àti àwọn bàbá tó ti gbóná nú sẹ́mọ̀ pé Ọ̀yọ́ ló ní ìjálá gangan. Bẹ́ẹ̀ ni, 89 ni mo parí. Nígbà tí a wá parí gbogbo ètò, àwọn bàbá tó jẹ́ sẹ́mọ̀ pé Ọ̀yọ́ gangan ló ní ìjálá, torí gbogbo ìsàlẹ̀ Ọ̀yọ́ ńgbà tí mo wà nífẹ̀ẹ́, VC wa, vice chancellor Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ńgbà náà, òun náà ni Professor Wande Abímbọ́lá, àwíṣe àgbáyé. Bó bá wù ó lè kọjọ́ o, gẹ́gẹ́ bí ẹ̀yin olóyèbó, wọ́n lè fa òjò, á kó òjò jọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìrọ́kẹ́ tó wà lọ́wọ́ ẹ̀, ó bá ti jù báyìí, ó mọ orúkọ tó jò ń jẹ́, òjò á bolẹ̀ bitibiti ni. Táwọn ọmọ iléèwé táwọn bá ti gbèrò pọ̀ pé a fẹ́ fi ẹ̀hónú hàn, a fẹ́ ṣe ẹ̀hónú, nǹkan tó báyìí ló ń wó wa nínú báyìí la fẹ́ ṣe o, lẹ́sẹ̀kẹsẹ̀ látàárọ̀ kùtùkùtù àbí ìdájí lòjò bá ti bẹ̀rẹ̀, kò sẹ́ni tó máa rójú sojú, òjò á bolẹ̀ ni.
Yóò ti gbọ́ kiri
Yóò gba eléyìí tí a ti ń sọ pé òjò fẹ́ ṣe kí ni wọ́n á tún bẹ̀rẹ̀, á gba gbogbo ọjọ́. Àwíṣe àgbáyé, ibà ibà lọ́dọ̀ àwọn wọ̀nyẹn, ibà ibà ibà. Gbogbo ìsàlẹ̀ Ọ̀yọ́, gbogbo Ọ̀yọ́, ibi a ti ń ṣe Ṣàngó, ibi a ti ń bọ Ògún lákàáyé, gbogbo ẹ̀ kò síbi tí mi ò mọ̀.
Ọjọ́ tí bàbá yìí fojú rí mi báyìí, tó fojú kàn mí báyìí, ọjọ́ náà mo ti bọ́ lọ́wọ́ ibi nífẹ̀ẹ́. Torí ó ti sọ ní tó bá ti sáfẹ́rẹ́, ó ní kí n sáà máa bọ̀. Ṣùgbọ́n ìgbà gbogbo kọ́ ló máa ń wà nílé. Bá ti wò pé kò sí nǹkan kan ní àpò mi, ó sì ti sọ fún àwọn tó wà lọ́fíìsì ẹ̀ pé tí wọ́n bá ti ń gbọ́ ohùn mi báyìí, kán má béèrè nǹkan kan lọ́wọ́ mi mọ́. Tí n bá ti dé ẹnu ọ̀nà ibi ṣọ́ọ̀bù ẹ̀ báyìí, n bá ti ní onílé kúlé o, èrò tí ń bẹ lọ́ọ̀dẹ̀ ẹlẹ́mbẹ̀ o, Ọ̀dẹ́yẹmí mo kàn lọ́dọ̀ àjùnilọ tó wọlé àwo.
Ẹ̀bà.
Àwíṣẹ́ mọ́ bínú o, ọmọ ìwé ọ̀jọ̀gbọ́n abirùngbọ̀n tí gbá yà pínpínpín Wándé ọmọ Abímbọ́lá, má pé mo yàn lóye, mo dárúkọ mọ́ lára torí orúkọ ọmọ ló ṣàgbà ló tù ú fẹ̀. Wándé gbéra ńlẹ̀ òǹdè ọmọ àsìpàlẹ̀ sípàlẹ́gbà àdìgbòlẹ̀gbò. Agogo ọdẹ la sípàlẹ̀ ń ṣe àsìpàlẹ̀ ọmọ jáníbò jìgbọ̀rọ̀ bí ọwọ́ aṣọ sípàlẹ́gbọ̀ ọmọ òdèrè ọmọlẹ́gbẹ́jù re bàbá rẹ̀ ló fàdá ọwọ́ ẹ̀ pa Jákùmọ̀. Abímbọ́lá mọ tó fàdá ọwọ́ ẹ̀ ṣe ni ńlẹ́ o pómúlérò mọ̀jà lè kàn.
Ẹ̀bà.
Ẹ wàrà ọ̀run òpó mọ̀jà lè kàn níwà ara àjílẹ̀ ìje òpó kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì ọmọ òpó kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì òpó kájà karọ̀ yọ̀ọ́lé bàbá dọ̀yọ̀ lé káwé ní ọba bí káwé ní ọba bá tán ọba kan ò jẹ́rí kó jogún àrùn lọ́dọ̀ yín ọ̀kan ò sì làlàlà kó jọgọ́fà gọ̀bì òpó múlẹ́rọ̀ nìkan náà ló kọ́ serú ẹ̀ láàfin ọmọ ọba tí ń gbọ́ bàárù gẹ́gẹ́ ìwà nú ara lẹ́bà.
Ẹ bá kì í bẹ́ẹ̀, orí rẹ̀ ó dìde.
Bá tí kì yóò ti máa bọ̀.
Ẹ̀bà.
Àwa dúró sí òkè torí bí àtẹ̀gùn ní ọ̀dọ̀ wọn. Àwa dúró, àwa jí
Ìbẹ̀rẹ̀ rẹ̀ tó gbé sọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Àwa jí kẹ́kẹ́kẹ́kẹ́ síbi, àwa dún worororororo, àwa ní kí n máa bọ̀. Bí mo ṣe ń gòkè yẹn náà lọ lóhùn yẹn máa bọ́ gbogbo àwọn tó wà nù ọ́fíìsì náà, oníkọ́bọ̀ 10, oníkẹ́ni náà mọ̀ gbogbo wọn mọ̀ rẹ fún mi, ọ̀nà ọ̀kárí ọ̀kárí. Màá wá máa kí wọn lọ́kọ̀ọ̀kan, màá máa kí wọn lọ́kọ̀ọ̀kan, màá tún dọ́dọ̀ ẹ̀, màá kí á ní o sì ní Èkìtì ni ọ́. Wọ́n lọ́mọ Èkìtì ni mí. Lára tí mò ń sọ lẹ́ẹ̀kan, ìgbà tá a ṣe fi agagbága pẹ̀lú àwọn bàbá Ọ̀yọ́, bàbá Òṣogbo, bàbá Ìbàdàn, Ifẹ̀, láwọn oníjàlá, èmi mo gbégbá orókè lọ́jọ́ òun.
Ẹ sì wá lẹ́kìtì.
Gẹ́gẹ́ bí ọmọléèwé. Ìgbà tí àwọn oníròyìn wọ́n wá fọ̀rọ̀ wá mi lẹ́nu wò tí mo ní ọmọ Èkìtì ni mí, wọ́n ní rárá ò láyé àà èèwọ̀ báyọ̀ Èkìtì bí ibo o. Báyìí kọ́ náà ṣe ń sùn jàlá lẹ́kìtì. Àmọ́ ìjálá ohun Èkìtì wọ́n ní kankan, mo ní Èkìtì mo ṣáà ti wá ipa Èkìtì ẹ́ wọ́n nípa o. Bẹ́ẹ̀ ǹjẹ́ mo mọ ẹni tó ń pè ní bàbá Ayétàn? Mo ní oríkì kan ṣoṣo là ń jẹ́ nípa ọ̀, ọmọ inú ilé kan ni wá. Wọ́n ní ṣé mo mọ̀ pé òun ní GM rédíò Nàìjíríà ní Ìbàdàn lọ́yọ̀ọ́ ń gbà wọn? Mo ní mo mọ̀ pé àwọn ni. Wọ́n ní wọ́n ti ríṣẹ́, ọ̀rọ̀ ẹ ti dayọ̀ kù.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nu, àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ kọ́, mo ti wà, mo ti ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kí n tó lọ sí yunifásitì gan, 1981.
Ọ̀dà kámọ́dé nà pẹ́nu. Bó lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, bó lẹ ṣe bẹ̀rẹ̀ rẹ̀?
Mo dúpẹ́. Ibi tí n bá ti bẹ̀rẹ̀ ìjálá yẹn, bí mo ṣe wá rí dìmú, mo ní mo parí modern school, ká mọ̀ fìkan gbé kan lẹ̀ kó lè yé gbogbo wa. Ìgbà tí mo kúrò ní modern school tó yẹ kí n tẹ̀síwájú, tí bàbá mi ní ẹ̀gbọ́n mi tó wà lẹ́kọ̀ọ́ tó ń kọ́ṣẹ́ bá parí, tó bá ṣe freedom, èmi á tó lọ. Mo wá bẹ̀rẹ̀, mo máa ń lọ oko. Bí mo jí làárọ̀, oko ni. Bí mo lálẹ́, oko ni. Láàárín 1973 mo kúrò ní modern school ni mo parí. Mo dẹ̀ mo pass àti primary, mo pass dáadáa, A1 ni mo ní. Mo tún kúrò ní modern school náà, A1 náà ni mo ní. Ògbódàlò ní commissioner for education ní gbogbo Western State ńgbà yẹn. Mo ṣe gbéra ó dèkó nìyẹn. Ẹ̀gbọ́n mi dẹ̀ wà ń bẹ̀, ibẹ̀ lẹ̀gbọ́n mi wà. So ẹ̀gbọ́n mi mo lọ, tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, tí mo lọ sí akọ̀wé ní ṣọ́ọ̀bù mọ̀mọ́ tá à ń wí. Iye ọ̀dọ̀ mọ̀mọ́ yẹn la wà wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́. Ọ̀rẹ́ mi kan náà, bí àbúrò ló jẹ́ sí mi, òun náà wáṣẹ́ lọ sí FRCN, Federal Radio Corporation of Nigeria, tó wà ní Ìkòyí lọ́balẹ́ndé.
Lẹ́kọ̀ọ́.
Bó ṣe lọ bẹ̀, mo rò pé ọmọ ọ̀pá ọ̀gán gangan ó ní chief accountant wọn bẹ̀. Ọ̀dọ̀ ẹ̀ ló lọ, èmi ò mọ̀. Ìgbà tó débẹ̀, mo rò pé result ẹ̀ kò dángájíá tó. Bó ṣe dé tó wá sọ fún mi nìyẹn pé, "Ah, kí n lọ síbi báyìí, kó n lọ síbẹ̀," ṣùgbọ́n pé wọ́n sọ pé result ò lè wọ ibẹ̀. Òun dẹ̀ mọ̀ pé gbogbo result mi pátá mo dẹ̀ mọ̀, kò sí result mi sùn. Bí mo ṣe tó ọjọ́ Monday, bí mo ṣe nà mọ́nà ó dibẹ̀ nu. Tí mo débẹ̀ báyìí, kò sí nǹkan kan tán ń béèrè lọ́wọ́ mi, wọ́n yóò kàn wo result mi ni pé, "Ah, níbo ló wá wà tó jókòó sí?" Àmọ́ ní ẹni báyìí báyìí náà ló sọ fún mi pé kan ló yá. Wọ́n máa kì mí pé kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́, pé ìgbà wo ni màá wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ah, mo ní kàn jẹ́ ìsinmi ọ̀sẹ̀ kan náà, pé mi ò tí ì ṣe kí láyé ìgbà ohun tẹ́ mọ ibi tí Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí wọ́ wá.